Dorcas, I'm not yet done with you. This is day 6. Àná mi ì ṣe live broadcast lánàá torí ibi tí mi lọ lánàá ó jìnnà, kí tó dẹ̀ délé ó ti rẹ̀ mí sára. Ó yẹ kí n jáde lánàá kí n ṣe ṣòfò yẹn, but àmọ́ 30 days yá pé o, 30 days yìí, 30 days gẹ́gẹ́ gbáko á pé. Ó yẹ kó jẹ́ 6 lẹ́nu, but àmọ́ wọ́n ti yọ, Facebook ti yọ show ẹ̀ ọ̀kan kúrò, so èyí ní máa jẹ́ 5. Show tí mi ṣe fún ẹ, tí mi gbé fọ́tò mi tó gbé kó post mi wá fi ṣe show fún ẹ, Facebook ti yọ yẹn kúrò. So 5 days, èyí máa jẹ́ 5 days, máa jẹ́ show ẹlẹ́karùn-ún. So ó kù 25, 25 to go. But I believe this 30 show, this 30 day show I want to do, all because of you so-called Dorcas Adeyinka. Ó máa nítumọ̀, ó dẹ̀ máa ní justice. Ó dẹ̀ máa tú àṣírí gbogbo ibi tí wọ Dorcas Adéyínká yìí ń ṣe, ó máa tú síta. Mi ì tí gbẹrẹ o, ìṣẹ́ mú ẹyẹ bọ̀ lápò. Dorcas, ó gbọ́ pé èmi àti Màmá Ọbálá Elizabeth Aṣíwájú bloggers, ṣèbí godmother tó ń pè ní ìyá ajá tó kọ ẹ tó pe orúkọ ẹ ní Esther Bird, èmi dẹ̀ rí padà sí Esther Dog, Esther ajá, so call your godmother. Ṣùgbọ́n òun nígbà yẹn ló ní kó máa monitor tó fi mí di spy, kí n máa spy àwọn Aṣíwájú bloggers. Ìwọ yìí náà ló rán mi pé kí n máa spy, kí n spy àwọn Aṣíwájú bloggers, which you are the one that sent me to Mama Abola Elizabeth. I just be spy them o. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ l'Ábùjá o, gbogbo nǹkan tá a bá ṣe meeting tá a bá ń ṣe o, kì í máa fẹ́ lágbọ̀. Ẹni àwọn ọlọmọ Ọlọ́run ní gba làákà yín jẹ́. Legacy, Ọlọ́run ní gba làákà yín jẹ́. Ẹ ní ṣubú dànù because these people torí kí n máa spy, wọ́n ní ọpọlọ jù ẹ lọ, because wọ́n ti already mọ̀ pé ìwọ Dorcas yìí náà, gbogbo conversation wa, gbogbo bí mo ṣe ń chat pẹ̀lú Dorcas Adéyínká yìí, gbogbo bí mo ṣe ń chat, gbogbo voice note ẹ ló ń gbọ́. Ìwà táwa l'Ábùjá, gbogbo ẹ̀ ló ń gbọ́, gbogbo ẹ̀ ló ń listening sí. You sent me because you know Aṣíwájú bloggers, they are doing well, but ìwọ Dorcas wa ti yá ẹ fẹ́ da ẹbẹ yẹn wú, ẹ fẹ́ kí ẹbẹ yẹn wà light, because Dorcas aláyé bàjẹ́ nìyẹn náà, òun gbà táwọn èèyàn jẹ́ ni lórí social media. You are a life, you are a destroyer. Tèmi máa wá fún wọn ẹ jọ̀ọ́ tó yọ lẹ́yìn sọ pé mi ń wá fún Dorcas lójoojúmọ́, ṣé mi mọ nǹkan tí mi ń ṣe ni? Ṣé lómi ò sí bẹ́ẹ̀ ni? Ṣé Sọjú ò sí bẹ́ẹ̀ mi ṣe máa bully yẹn? Mọ̀mí Yínká ò sí bẹ́ẹ̀ mi ṣe máa bully àwọn náà? Ṣèbí there is a lot of bloggers níta, mi ṣe máa bully wọn? Ṣèbí Lizzy Anjorin ní mú lẹ́mu tẹ́lẹ̀ tó lẹ pé ẹ sọ mí dọ̀tà Lizzy Anjorin, mi ṣe máa bully yẹn náà? Because mi ti jí, mi sùn mọ́.
Good evening, ma.
Dákẹ́ náà, mi ti jí, mi sùn mọ́, mi mọ nǹkan tí mi ń ṣe, mi ti wé kọ̀ sáyé, mi ti túra mi nínú dùkùn because I am in darkness. This so-called Dorcas ó dè mí mọ́ nínú ìbùkún. I pity those tó wà lẹ́yìn Dorcas tó ń back ẹ̀ up, tẹ fẹ́ kú nítorí yẹ̀yẹ́ boss lady, tí ẹ fẹ́ waste ẹ̀mí nítorí yẹ̀yẹ́ boss lady. Ẹ fàṣẹ mi tẹ́ bá rí pé ọ̀rọ̀ tí mi ń sọ láti dọ́ yìí ní repeat ẹ̀ẹ̀mejì, because gbogbo ọ̀rọ̀ tí mo máa sọ for the past 30 days ti dọ̀tẹ́lẹ̀, mi dẹ̀ ti ní topic lẹ̀.
So topic ní bí Dorcas ṣe lò mí as an spy, as an agent fún aṣíwájú bloggers tó ń ṣe dáadáa, tó lò mí tí mi fi di destroyer láàrin wọn. Mama Wálá Elizabeth, ẹ bá wọn tí ọjọ́ kan, ẹ mọ̀ pé ẹ add mi sínú group. Dorcas Adéyínká wà lórí live, torí ẹ máa rí pé Dorcas dédé pè mí, ó ní nǹkan tí òun kọ yìí, send sí mi lórí WhatsApp yìí, kí n copy ẹ̀, kí n dẹ̀ ṣe kí ni, kí n dẹ̀ paste ẹ̀ sórí live comment òun, which I did. Mi dẹ̀ paste ẹ̀ because Dorcas ń sọ, ó ní à ṣáwọn aṣíwájú blogger ṣọ́ ń tọ́jú Ọlámídé, ṣọ́ ń fọ́ Ọlámídé lówó. Comment yẹn, what that comment says, mi sọ pé àwọn aṣíwájú blogger wọ́n ti abandon mi, wọn ò ṣe anything fún mi mọ́. That's what they wrote for me on the comments. Mi ìdẹ̀ wá mọ bẹ ṣe screenshot ẹ̀ kẹ́ send ẹ̀ sínú group, ẹ̀ dẹ̀ gbọ́ mi yọ. Mi dẹ̀ wá ṣe kí ni bá tẹ́ gbọ́ mi yọ kó ní group, mi dẹ̀ wá padà sọ́dọ̀ Dorcas, wá ṣẹlẹ̀ wọ́n ti yọ mí kó ní group o. Mi ì dẹ́tì gbogbo information tó ń ṣẹlẹ̀ mọ́ ní group. Ó ní alright, Dorcas ní alright, that's good, but you know what, come out and expose them. Dorcas ló sọ. Dorcas ló sọ. Dorcas Adéyínká yìí náà ló sọ. Mama Bọ́lá Elizabeth, gbogbo bí mi ṣe ń drag yín, gbogbo bí information ṣe ń ní kí jáde, Dorcas ló ń lò mí, òun àti ìyá ẹ̀ Godmother Esther Ajá ló ń lò mí. Mama Bọ́lá Elizabeth, Dorcas Adéyínká ló ń lò mí. She thinks she can destroy my life. She cannot. Now, ó tún wá fẹ́ fi baby mama mi, ó fẹ́ fi enter mi. Ó fẹ́ fi ọwọ́ baby mama mi, ó máa wò dé, ó máa dùn mí. Ẹ jẹ́ wọ́n á sọ fún yín, ẹ mọ̀ pé mi sọ fún yín pé àná mi ṣe live because mi lálejò, àlejò tó ṣe pàtàkì, tó wà important, tó dájú sókọ baby mama lọ. Now Dorcas, ìwọ àti Yẹmisí, kẹ́lẹ́ bá mọ̀ pé àwọn people yìí wọ́n ti ready, wọ́n ti ra so Yẹmisí, wọ́n ti fi irọ́ tan Yẹmisí jẹ. Àwọn ló manipulate Yẹmisí because Yẹmisí, she's in danger. Yẹmisí wàá dẹ̀ ní mi sọ fún ẹ o, wọ́n ló gbọ́. Yẹmisí, ṣe bí o ní àwọn church mother ẹ, o ní àwọn godmother ẹ tó wà ní church, ó ṣe lọ́ọ́ fi ọ̀rọ̀ lọ́wọ́ náà pé ṣé o lè bá Dorcas ṣe, Dorcas Adéyínká ṣe lè bá ṣe, because she's a devil. Ìyàwó èṣù ni Dorcas Adéyínká. Manipulate yẹ máa sọ̀rọ̀ ẹ̀ dàpọ̀ you continue.
How are you, Ice family? I hope you're doing great. I want to say a very big thank you for trying to advertise my business. I really, really
Ó ní wọn advertise business ẹ. Yẹmisí, business wèrè o, business olórí burúkú wo? Ṣèbí popularity ló ń wá, ó fẹ́ popular, ó ti ń popular báyìí náà, ó ti ń lọ fàánù ayé báyìí náà, wọ́n ti ń post page ẹ̀, wọ́n ti ń promote page ẹ̀. Tẹ̀bí one of the target mission ẹ nìyẹn. Wọ́n ti ń post page ẹ̀ náà. Ó ní business, business, you so called Yemisi, you business. Continue.
Appreciate. And firstly, I'm totally disappointed in that guy. Like, I never thought you will be in this position when it comes to Olamide. I feel between God and I feel Olamide should be grateful forever, like forever grateful.
I will never be grateful to Dorcas Adeyinka, Yemisi. You yourself know. I will never be grateful because She's not deserve that grateful for me. Yeah, let me not tell you this. It's not her money. Òṣèwò Dorcas. You are saying I should be grateful. Fuck you. Fuck that your mouth that you said I should be grateful to her. Grateful call. Ungrateful don't deserve. That's what I'm giving her. Ungrateful.
To all your support so far towards him. I might not be there 100%, but I see it and I feel it. I know how much you truly support him. And I watched one of the video maybe like 2 days ago when I discovered he was actually doing live. I could not watch it for long, but I saw the constant abuse that he was throwing at you, and I felt like, is this real?
Is real. Is this real? You ever see? Is real. Wake up. Don't sleep. Is what? Real. Mashallah. Is real. Wake up. Don't sleep.
Another thing, the reason why I can never believe all that Olamide said about you, the reason why I can never believe it is because I was also a victim. Saying you pay him to bully Lizzy, that's a big lie.
Yemisi, are you there? Is it what? Hey yo. Dorcas is in you, Yemisi. Wèrè kan, olórí burúkú kan, bọ̀bọ́ yìí sì bá ń mú ẹ nígboro. Má jẹ́ ká fojú kan ra wa o. Mi ní kó má fẹ́ o. Ṣèbí wèrè ara ẹ̀ Dorcas náà ń lo ẹ̀. Wọ odidi fine boy. Àlìdó àbí wèrè àbí kí ló ń pè ẹ́? Àlìdó. Odidi fine boy tó ṣe fine tó. Ìwọ sí Dorcas. Ìtorí ìjẹkújẹ tó fẹ́ jẹ. Òun dúró ẹgbẹ́ ìyá ẹ̀, ẹgbẹ́ ìyá ẹ̀ tó lè bú ẹ lọ́mọ. Mi obìnrin tó ń fẹ́ ọjọ́ tó wà ní station. Tí wàá ti wèrè ẹlẹ́dẹ̀ ìkẹ́ tó wà ní alágbọ̀n ní station ọjọ́ tán kọ́kọ́ mú yín. Tẹ lọ sí ṣọ́ọ̀bù yẹ Màmá Ọbálá Elizabeth. Àlìdó, my advice, járe kó nu ìyá kó nu òṣì. Mo mọ̀ pé o ò like mi láti ilẹ̀ tẹ́lẹ̀, mi gan mi like mi kó ẹ̀jẹ̀ mi hate ẹ. Àlìdó, let me not tell you this. Let me tell you this. First and last. Má jẹ́ kí ever pàdé ẹ̀ nígboro or any location. Mo ń sọ fún ẹ. Tó bá mú wà rẹ̀. Mo mọ̀ pé a máa ń pàdé akọ máa ń kí ọ àsìpàdé àgọ́ wa lọ. Ọjọ́ tí bá pàdé ẹ̀ ń gbòòrò. Ọjọ́ tá a bá múra wa nígboro, ọjọ́ yẹn wà jáyé mọ́. Wàá mọ̀ nǹkan tó ń jẹ́ ayé àtọ̀run. Èmi ń sọ fún ẹ, má jẹ́ kí n fojú ara mi kan ẹ. Mi kìlọ̀ fún ẹ ní. This is my warning. Mi ń pọ̀ máa ń fún ẹ. Inú mi máa ṣe. Kò sẹ́nibọ̀dì tó lè mú mi. Tinú mi máa ṣe. I'm warning you. I'm giving you first and the last one. Mi ní kó má post anybody. You can post her o. Because I don't have anything to do with her. But ọmọ mi ló ṣe pàtàkì. Ọmọ mi ló ṣe kókó. Ẹ lè jọ máa dóra yín, kẹ́ máa fẹ́ra yín, kẹ́ lo brain ẹ. Kò kàn ayé, kò kàn mí. Tèmíyàn tá a bá ń bá wí tó bá bọ́wọ̀. Ẹ lè pa Yẹ́misí bẹ́ẹ̀ ṣe pa ìyá àbèjì. Kò kàn mí. Ẹ lè lo life Yẹ́misí bẹ́ẹ̀ ṣe waste life ìyá àbèjì. Kò kàn mí. But Alido, don't let me meet you in any fucking location. Àtẹ̀tẹ̀rẹ̀ sí. But tó bá ní ìwọ náà ò láwọn èèyàn, wo yẹ ìyá wèrè, kò sán lórí. Ìwọ kan wá ní à, ṣèbẹ́mi rẹ̀ Ọlámídé, kí ló fẹ́ ṣe? Jọ ṣe bẹ́ẹ̀. Ayayaya. A ṣe kí ni? Ayayaya. A ṣe kí ni?
Ayayaya. I what? Ayayaya. You know me, I'm warning you. Mo ti ń kìlọ̀ fún ẹ. Má ever bí ọmọ mi lọ sí party ìyàwó Dorcas àbí so called December party. Má ever gbọ́ ọmọ mi lọ síbẹ̀. Tó bá gbọ́ ọmọ mi lọ, ó mọ owó èèyàn tí ń jọ. You know the kind of person I am and you know what I can do. Mo ń bá àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ run mi down. Mo ń bá wọn ṣe nítorí owó wèrè tó ń send sí ẹ. Ah! O tẹ̀ ṣọ́ pé mi ń lọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ah! Well, well.
Cursing you, saying such a disgusting thing about you. You, while you're trying to invest in your life, in your family, trying to invest in your foundation, trying to help people around him.
Which invested? Eléyìí Dorcas wẹ̀ rí invest. Àbò ń wọ́ àwọn èèyàn jẹ, àbò ń kó àwọn èèyàn jẹ, àbò ń scam àwọn èèyàn, àbò ń jalè, àbò ń yọwọ́ àwọn èèyàn ní account. Eléyìí òun invest, nǹkan tó ti invest. Eléyìí. Continue.
Is there saying trash, trying to destroy your image. And see, these are the things that makes me to always see people like that as a red flag in people's life. I never expected that he will do such a thing, like towards you. Like tí mo bá rò ó, it has never occurred to me or even have the thought that he can talk to you in that manner. Like tó bá sọ fún mi gan, I will never believe it. But to cut the story short,
Ẹ̀yin kan máa wò dé á, àwọn kan ló ń fún mi lówó, ló ń push mi láti máa bully Dorcas. Ẹ̀yin kan máa wò dé á, mi wà pẹ̀lú Lizzy àbí mi wà pẹ̀lú àwọn fans Lizzy. Ṣé ní both side èmi ń sọ anybody. Ìfá kan tó bá tẹ́ bàbá mi, bàbá mi tó wà láyé, tó bá pé òun ni màá drag ẹ̀. Tó bá pé ìyá mi, màá drag wọn. Tẹ́lẹ̀ mọ́ tí mi sọ lórí dé. Mi ì bẹ̀rù anybody, I fear no human being. I fear God. Ikú mi kò sí lọ́wọ́ anybody, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ló láṣẹ lórí gbogbo wa. Tọ́lọ́run bá ní ikú mi máa wá láti ọwọ́ ọmọ ẹ̀dá ọmọ kejì mi, ọmọlàkejì mi. Wẹ́ bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Tọ́lọ́run bá ní màá sùn, mi ní jí mọ́, bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Tọ́lọ́run bá ní màá jáde, mọ́tò máa gbá mi, bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Àìmọye so many way lèèyàn ń kú. Ten kind of way. Léni léni ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ayé. A lot of people ti jáde léni. Àwọn kan ló darí wá láyé, ló darí wá sílé, but àwọn kan ò dé, ó ń wá wọn. Ọlọ́run lọ́ba ara. Ṣé ń gbọ́? Ọlọ́run lọ́ba kí ni? Ọba ara. Bọ̀ kémi Ọlámídé wá gbẹ Dorcas, wá máa dọ̀bálẹ̀ gbẹ bó ṣe wọ̀. Ọjọ́ kémi Ọlámídé bá gbẹ Dorcas Adéyínká, kọ́lọ́run mú mi kó lọ yẹpẹ̀. Èmi ni mi sọ. Ń sọ ni. Àwọn people yìí destroy life mi gan. Ẹ̀dẹ̀ ń gbé kí n máa sọ̀rọ̀, kí n dákẹ́ kí n máa wò. Àwọn people yìí run life mi down, ẹ̀yin kí n dákẹ́ kí n máa wò. Àwọn people yìí fi baby mama mi, wọ́n fi hàn bless mi, ẹni kí n dákẹ́ kí n máa wò.
I'm so much pained and disappointed because the support you have rendered to him, everything you have done for him so far, even some people who have been with you for ages might not have received such support, like your closeness, the attention you give him, the care. I'm not saying it because I want to gain your, no, to God who made me. I felt it. I'm human. And whatever anything people does for me, I feel it. Ọlọ́run bá ń gbọ́.
I feel it. So, and I watch little. Like, I know how you constantly defend him. Mo mọ àìmọye ìgbà tí blogger or tí so many people ti rí mo ṣeré tó ti sọ̀rọ̀ nípa ẹ̀, you are always defending him. So how come? Like, I don't really get what exactly happened. And I noticed
Dorcas Adéyínká kò defend mi nítorí èèyàn tí mo jẹ́, nítorí iṣẹ́ ibi tó ń rán mi, nítorí iṣẹ́ burúkú tó ń rán mi ló fi ń defend mi. Èmi ń sọ in all kind of way.
You rent house for him, you did this, you did that. I know how much I tried, struggled just to get my own apartment to make sure that my child is okay. But him is seeing the opportunity for free without stress.
You see, you can lie. You can what? You can lie. You know how you struggle. Lẹ́yìn ìgbà tí at the part, how you got your own apartment. Yẹ́misí, you are a big fucking liar. I have the proof here. Bó ṣe get apartment here, I have the proof here. Bó ṣe rí owó, I have the proof here. Bó ṣe fún ẹ lówó nítorí pé o jẹ́ baby mama Ọlámídé, o close mọ́ mi, I have the proof here. Ṣé o ń ṣìyàn ní Yẹ́misí? Ah, o ò mọbi tó ń gbé tẹ́lẹ̀ ní Yẹ́misí. Yẹ́misí, o ò mọbi tó ń gbé tẹ́lẹ̀ ní. Ìwọ ní struggle you? Ah, ọ̀gá tí mo wà láyé, tí mo wà láyé. O dẹ̀ mọ́wọ́ ìpa. Well, I know you are a big fucking liar. I know you are a motherfucker fucking liar. I know you.
And he's misusing it. May God help him. But the main one I want to talk to you about don't know. It is me and him that know. I'm with God, of course. I know that it's not everybody that know my true story. It's just what they heard from him that they believe. But God and me and Olamide knows the true story. But glory be to God, I'm all right with my child.
Former house ẹ tó ń gbé, à ń lọ síbẹ̀ before tó ń meet ẹ Yẹ́misí, before ta tó máa gbé papọ̀, I will go there. Wúmi tó ń gbé, I will go there. Máa ṣe fídíò bẹ́ẹ̀, máa dẹ̀ post ẹ̀. Ó mọ̀ mí, ó mọ̀ mí. Ọ̀rọ̀ tó sọ yìí, for you to prove yourself who you are, màá tún dé Ìjẹ̀ṣà ní Ṣùbàndé, ibi tá à ń gbé, tí wọ́n lọ fi owó ara mi, owó tó ń dá fún mi, tó lọ fi gbalé níbẹ̀ yẹn. Màá tún débẹ̀, màá tún ṣe fídíò àwọn nǹkan kan, màá interview wọn. Ṣe bóun sọ ni kán sọ irú èèyàn tó jẹ́, tó ń sọ bá ṣe ń gbé, bá ṣe ń jẹun, bá ṣe ń live, bó ṣe ń ṣe pẹ̀lú mi, bí mi ṣe ń ṣe bí ẹwú lọ́ndà ẹ̀. Màá débẹ̀ yẹn. Wọn pọ́n wọn gbówó lé mi. Kò lè máa sáré káàkiri. Ẹ̀ tọ́lámídé bá wá, ẹ má dá lóhùn, ẹ má ṣe kinní kan. Èpè, èpè, kó tó ṣe evidence ẹ̀. Ọ̀rọ̀ ẹ báyìí, mi ti dán. So fídíò tí mi ṣe fún ẹ ní ìjẹta, wọn mi kàn ní, ok, jẹ́ kàn ṣe ọmọ yẹn lẹ́ẹ̀kan má ṣe fídíò fún wọn. But gbogbo ilé ètò tí wàá lọ send voice notes. More, you are adding more to your problem. You are adding what? More to your problem. You are adding more to your problem. Gbogbo problem tó fún mi lábẹ́lẹ̀ tí mi gbò láṣìírí, tí mi kọ́bà, tí mi tètè sọ̀rọ̀ jáde. Yẹ́misí, nǹkan tí ilé fi dó màá sọ o. Kò mọ̀ mí o. Nǹkan tí ilé fi dó màá sọ.
But to God who made me, I just want my business to flourish, and I don't want to go through anything, any situation whereby my enemy will become a beggar. So that's why I'm trying to improve my business, because ever since Olamide's issues have happened, it's affected my business. I won't lie to you. And when he said that I never had any customer before he came, that was a lie. To God who made me, I have customers both home and abroad. To God who made me, to God who I serve.
You did what?
See, you did what? You have customer home and abroad in UK. You pọ̀. Ah! Olamide, Yemisi, she has customer. Let's continue.
But
Yemisi, owó tí ọjọ́ tí bí mú ẹ wá sílé mi ní Kòòdú. First time tí mi kókó introduce ẹ sáwọn fans mi. Ó máa gbé lọ́wọ́ mi pé, ah, o ò mọ bí wọ́n ṣe gba measurement láti abroad. O ò mọ bí wọ́n ṣe ń send ẹ o lọ sí abroad. O ò ṣiṣẹ́ l'abroad yìí, o ò ṣiṣẹ́ fún àwọn èèyàn tó wà l'abroad yìí except for the Nigeria. Mi ì máa tí kú, mi ṣì wà láyé.
I know some other people from him as well, which I will never deny. Yes, I know some other people. But even the people I know through him, immediately he started destroying my name. He left. They all left. So he's still making it seem as if
Immediately I started destroying your name. Who destroy your name? Did you know that woman that I paid her voice today for yesterday? I still have some other customer on my phone. But mi ní fẹ́ ṣẹ̀wọ̀n. Continue.
He was the one that makes people to know me. No, before I was not a social media person. So I think that's the part that it came in. I was never a social media person, but I was doing well. People around me can testify. I can give you like two or three people who know me like 10 to 15 years ago. I know Olamide not quite well, but there are people who have
Ẹ̀ ń wá customer. Ọlọ́run á jẹ́ kẹ́ rí customer o. Yẹ́misí, Ọlọ́run á jẹ́ kí Dorcas Adéyínká fún ẹ ní customer o. Ìgbàládùá fún ẹ o. Ọlọ́run á jẹ́ kán fún ẹ ní customer. Customer rere. Customer aláwọ̀ báyìíkà. Ọlọ́run á jẹ́ kán rí fún ẹ. But ẹ̀yin customer.
Me for ages. They can tell you about me. I was doing well before I met him. I had two shops. I can even give you my landlord, the landlord of my two shops. You talk to them. I have two shops before I met him. I was doing well. But it was when I met this guy, he wrecked me down.
You say you have two shops before you met me, this guy. Me, Junior. Truly, she has two shops. But Yemisi, what about me? I'm doing well in Charity Foundation. People don't know me as blogger. But when I meet you, my foundation run down. Yemisi, I have a car. When I met you, I sold out my car. I give you part of the money. Yemisi, ó ní mi destroy life ẹ, mi run it down. Ìwọ wá ń kọ́? Ìwọ ń kọ́? Ìwọ ń kọ́?
Olamide is a constant beggar. He begs money from me, he lied to me, he borrowed money from me, he will never return it. He was the one that broke me down, like that wrecked me down. But let me not go back to the story because people don't really know my true story. And I said one day, a day will come when I will have the opportunity on a particular platform that I will take my time. Because right now, ọ̀rọ̀ ò dùn lẹ́nu mi, I want to be successful first. I want everything to go well for me. After going well for me, then I will now talk about my story. But only story ò kí ń dùn lẹ́nu èèyàn tí èèyàn ò bá ti ṣoríire. Ó dọ̀ mo ti ṣoríire, but oríire mi ó sì máa jù báyìí lọ. Tó bá ti wá jọjú, tó ti da, tó ti dùn, tó ti lẹ́wà, tó ti pọ̀, ẹ̀hẹ́n, màá wá jókòó, màá wá máa sọ bí story, bí story of my life, my past relationship. Ẹ̀hẹ́n, but nísìsiyìí tí bá ń sọ, ayé ṣì máa rò pé bóyá mo parọ́ because wọ́n believe pé ọ̀rọ̀ ò tí ì dùn lẹ́nu mi. Ẹ̀hẹ́n, téèyàn bá ti gba iyì lọ̀rọ̀ máa ń dùn lẹ́nu èèyàn. Mo dẹ̀ ṣe ń struggle right now ni. Nísìnyí ọmọ mi máa wọ school, ó yẹ kó wọ school Monday, but kò lọ sí school nítorí pé Monday yẹn gangan ni naming ceremony àbúrò mi. Àbúrò mi bímọ, so she not go to school. By next week Monday she resume. That guy is not ready to do anything. I will still need to look for the school fees. But I know that so far I am working and God is blessing me. Ah, it is never a regret for me to take care of my child. I love my child with every breath of me. So, and I will do anything just to take care of my child. I will sacrifice all I am to make sure that she's okay. Nǹkan tí mo ṣe gbé jìnnà sí bọ̀bọ̀ yẹn ni mo fẹ́ kọ́ ọmọ yẹn live healthy life. Mo fẹ́ kó wà okay. Mo fẹ́ kí àlàáfíà kó wà 100%. So èmi náà dẹ̀ fẹ́ lálàáfíà.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. And if I have money, by God's grace, maybe by next month, I will also buy the Ankara you are selling. I don't know the Ankara you are selling. No, I just used to hear that you are saying Ankara Iyabeji, Ankara Iyabeji. I want to buy anything that has to do with you. I will try as much as possible to be involved. Not because you're supporting me, it's because you love my child. It's because Dorcas was the name they gave him, that they gave her in church. Ẹ má jẹ́ kó bọ́bọ́ yẹn misuse ọ̀rọ̀ yẹn. Bọ́bọ́ yẹn kọ́ ló fún ní orúkọ yẹn. Church ni wọ́n ti fún. Ẹ mọ̀ pé
Yẹ́misí ti jẹ́wọ́ o, àṣírí tí ń tú o. Bẹ́ẹ̀ lọ́mọ ṣe ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́ bá ẹ̀dẹ̀ ṣe kí ni Ọlọ́run tẹ̀lé pé kí n fara balẹ̀ ní ìgbọ́ gbogbo pàtì tẹ́lẹ̀. Ṣọ́ọ̀ṣì ló ṣe kí ni, ṣọ́ọ̀ṣì ló fún èmi kan ẹ̀rí.
Church àbí táwọn èèyàn mọ̀ sí Dorcas ni, but èmi lè kó wà òkè. Mo fẹ́ kí àlàáfíà kó wà 100%.
Yẹ́misí, àṣírí ẹ̀ ti tú kẹ̀kẹ́.
Dorcas aláàánú, wòlíì ló fún ní Dorcas. So Priscilla tèmi ń pè yẹn, orúkọ tèmi fún nínú oyún nìyẹn. So orúkọ tó máa ń pè ní church àbí táwọn èèyàn mọ̀ sí Dorcas ni, but èmi lèmi máa ń pè Priscilla.
Ah! Ah! Ẹ rí pé mi ì mọ́wọ́ pa orúkọ èmi tèmi fún ọmọ mi, Àánú Olúwa pọ̀, tí mi kọ fún ìyá ẹ̀ lọ́jọ́ mẹ́rin, kò á di one nínú ẹ̀.
By next month, I also buy the Ankara.
Ẹ gbọ́ o, ẹ máa fetí gbọ́ o. Ẹ mọ̀ pé mi sọ pé orúkọ tèmi fún ọmọ mi lọ́jọ́ súná kò sínú ẹ̀, pé mi kò jáde lọ́jọ́ yẹn. Òun kan wà wẹ̀ mi fẹ́ sáré dé Island, oníṣọ́ọ̀ṣì ò lè ti bẹ̀rẹ̀, pé tí tó dé wọ́n máa ti bẹ̀rẹ̀. Tí tó dé ṣọ́ọ̀ṣì, wọ́n ti sọmọ lórúkọ. Kí ẹ sọmọ lórúkọ? Orúkọ ọmọ ní Dorcas Bisi. Ah, jọ o, orúkọ ọmọ mi tèmi fún ẹ kọ́ pé mi fẹ́ sọmọ mi lórúkọ. Onírárá, wọn ò ní ìbọn ti sọmọ, wọn ti sọ̀rọ̀ ẹ ti sọmọ lórúkọ. Ah.
You are selling. I don't know the Ankara you are selling. No, I just used to hear that you are saying Ankara Iyabeji, Ankara Iyabeji.
Ẹ máa gbọ́ o.
I want to buy anything that has to do with you. I will try as much as possible to be involved. Not because you're supporting me, it's because you love my child. It's because Dorcas was the name they gave him, that they gave her in church. Ẹ má jẹ́ kó bọ́bọ́ yẹn misuse ọ̀rọ̀ yẹn. Bọ́bọ́ yẹn kọ́ ló fún ní orúkọ yẹn. Church ni wọ́n ti fún. Ẹ mọ̀ pé Sẹ̀lẹ̀ ni mí. Wòlíì ló fún ní Dorcas aláàánú. Wòlíì ló fún ní Dorcas. So Priscilla tèmi ń pè yẹn, orúkọ tèmi fún nínú oyún nìyẹn. So orúkọ tó máa ń pè ní church àbí táwọn èèyàn mọ̀ sí Dorcas ni, but èmi lèmi máa ń pè Priscilla. And orúkọ tó bá bọ́ sí mi lẹ́nu náà ló máa ń pè. So ẹ má jẹ́ kó rò pé bóyá òun ló fún un. Ìjọ Ọlọ́run ló fún un. Kódà gan ọjọ́ tó ń sọmọ mi ní orúkọ, Ọlámídé ò sí níbẹ̀ lọ́jọ́ yẹn. Owó náà ló pa ọ̀tá ẹ̀ lọ, kò sí níbẹ̀, kò wá sí némì ọmọ mi. So kẹ́lẹ̀ wò pé kì í ṣe nǹkan tí èèyàn lè fi máa ṣeré. Ọkùnrin bọ̀bọ́ yẹn ń ṣe èèyàn tí èèyàn lè gbà láyè inú ayé èèyàn.
Ẹ gbọ́. Ah, òótọ́ bọ́lá ṣe máa tú àṣírí ẹ̀ nìyẹn, Yẹ́misí. Òní mi sọ fún ẹ lọ́jọ́ yẹn, ọdún mẹ́rin sẹ́ni mo ní àwọn èèyàn tó wá tá a ṣe party, inú mi ò dùn because ìwọ ló fúnra rẹ̀ wá bá mi láàárọ̀. Ó ní Ọlámídé, orúkọ wọn, orúkọ tó fẹ́ fún ọmọ ẹ̀jà before ta tó lọ ṣọ́ọ̀ṣì. Mi sọ fún mi, Yẹ́misí, ó wà lápò mi, ti kọ́lẹ̀ everything, mi ti kọ́lẹ̀ both first name, both middle name and so everything mi ti kọ́lẹ̀. Ó jẹ́ ní kó rí mi jẹ́ fún wọn. Ó ní wàá wọ́n gbọ́gbọ́n ní lórí wàá. Èmi sọmọ mi ní Olúwa bùkún mi, Olúwa bùkún mi. Ìdí tí mi fi sọmọ lórúkọ ni pé Olúwa bùkún mi ni pé èmi try láti wá ọmọ mi rí, but Ọlọ́run wá fún mi ní bùkún mi. Ọlọ́run ló bùkún mi, Olúwa bùkún mi. Olúwa ṣe kí ni? Olúwa bùkún mi. Tún hàdà àwọn kankan mọ́ lọ́jọ́ yẹn. Èmi ti ní iná mi fi mọ́tò sí àná tí mi ní mi fi gbé yín lọ ṣọ́ọ̀ṣì. Oúnjẹ tá máa sè, oúnjẹ tá máa jẹ ní oúnjẹ mẹ́rin sẹ́ni ṣọ́ọ̀ṣì náà ṣiṣẹ́. Kò ní ìtòyò owó ẹ̀mí wá owó tá ló fẹ́ fún mi lówó. Mi sáré lọ ra one or two things lórí àwọn ọ̀rẹ́ mi bọ̀, mi sáré lọ silent. Àárọ̀ ni o, ìtò dé ẹ̀ ti sọmọ lórúkọ. That my permission. Ó dẹ̀ ní èmi lọ́mọ. Àṣírí ẹ̀ a máa tú ni.
Which is Ọlọ́run ti ń bá mi mú yín báyìí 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 báyìí. I'm happy. Continue.
Èèyàn lè ti torí pé káyé má sọ̀rọ̀ lórúkọ, káyé má yẹ̀yẹ́ òun, kó máa stay síbi tí kò ní ṣe ayé ẹ̀ láǹfààní. Òun ni mo ṣe yẹra. So gẹ́gẹ́ mo yẹ sọ, I'm not ready to say long story about what actually happened. Not now. One day, one day, I will sit down calmly, talk about my full story. In fact, I can even sell it out for film producer, my real story, because it's something that I will always remember, that I can never forget. But I also thank you, because even when you never knew the full story, you have never talked bad about me. You just talk about what you heard, but you said you cannot judge because you don't really know what happened. And I respected that. That is one of the things that I respected about you. That was why I feel no. Because ilé ayé yìí,
Ẹ jọ o, òun sọ, ṣé ó sọ ibi tóun ti withdraw owó ní account mi? Ah, ó yẹ kí n pè
Èèyàn ò lè gbọ́ ẹjọ́ èèyàn kan kó sáré dà. Téèyàn bá sọ̀rọ̀, wàá gbọ́ tẹnì kejì gan kó tó dájọ́. But àwọn èèyàn ò rí bẹ́ẹ̀, social media ò rí bẹ́ẹ̀. Tó bá ti gbọ́rọ̀ èèyàn kan báyìí, wọ́n ti fly ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ Ọlámídé yẹn sí, people would have believed that you paid Lizzy and you paid him to insult me. That's a big lie. Me, I am 100% sure. I trust. It's not like I'm giving my trust 100%, but I trust you like 80% that you can never do that. I know Olamide. Olamide is a big liar. Ọlọ́run, Momola. Please don't worry. I don't even want to talk much. Just take good care of yourself. God bless you. Thank you for always being good and continue doing your good. Oh. You see that your good they are doing. It's not only you that will enjoy it. Your great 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 grandchildren will enjoy it. So you are ẹ ṣe sílẹ̀ ni. Ó dẹ̀ di dandan káwọn ọmọ yín náà kán rérè ayọ̀ níbẹ̀. Ẹ ní fojú sunkún kankan nù wọn. Àánú Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ìbùkún Ọlọ́run máa máa wà pẹ̀lú yín. Àpò yóò wà ní gbẹ. Gbogbo ibi tí ó wá
Moderator, ṣé wà ń bẹ̀? Moderator, ṣé wà ń bẹ̀? Tẹ́ bá wà ń bẹ̀, sọ pé yes.
Kíní nínú ayé, Olúwa bá mi jí. Àwa bò òróró ìtura sí yín lẹ́sẹ̀. Kò ní fi yín sílẹ̀ fún ìgbà kankan. Gbogbo ohun tó ń dùn mọ́ yín nínú kò ní bá yín nínú jẹ́. Ilẹ̀kùn ayọ̀ tí Ọlọ́run ti ṣí fún yín kò ní tì mọ́ yín. Orí ayọ̀, orí Ọlọ́run, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run ayé
Èrò làdúrà tó èrò làdúrà. Ok, jẹ́ ń gbàdúrà, jẹ́ ń gbàdúrà.
Á bá yín kalẹ̀.
Hello, I've already made my statement to you. See, I gave you the chance to spend time with your child because I don't want
Ọjọ́ òtún lélẹ̀. Orí péjì Dorcas náà ni o. Ọjọ́ òtún lélẹ̀.
to be a bad person. And secondly, because I also want the child to have the right to be happy with his father. So if I'm doing it, I'm doing it for the sake of you and the child.
You can't send me voice notes. You are recording and forwarding to Dorcas. Àbí kí ló ń ṣẹlẹ̀? Mi understand o. Ṣé mi lọ tẹ next thing àbí kí ló ń ṣẹlẹ̀? Ah, òun ṣàdúrà lọ́wọ́ ni mi fẹ́ gbọ́ àdúrà tó ń ṣe fún ìyá Dorcas. Àbí mi ṣe mistake ni?
Di dandan káwọn ọmọ yín náà kán rérè ayọ̀ níbẹ̀.
Àdúrà ló ń ṣe lọ́wọ́.
Ẹ ní fojú sunkún kankan nù wọn. Àánú Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ìbùkún Ọlọ́run máa máa wà pẹ̀lú yín. Àpò yóò wà ní gbẹ. Gbogbo ibi tí ó wá ṣe kinní nínú ayé, Olúwa bá mi jí.
Àmín.
Á wá bò òróró ìtura sí yín lẹ́sẹ̀. Kò ní fi yín sílẹ̀ fún ìgbà kankan. Gbogbo ohun tó ń dùn mọ́ yín nínú kò ní bá yín nínú jẹ́.
Àmín.
Ilẹ̀kùn ayọ̀ tí Ọlọ́run ti ṣí fún yín kò ní tì mọ́ yín.
Àmín.
Orí ayọ̀, orí Ọlọ́run, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run ayé á bá yín kalẹ̀.
Àmín.
Hello, I've already made my statement to you. See, I gave you the chance to spend time with your child because I don't want to be a bad person. And secondly, because I also want the child to have the right to be happy with his father. So if I'm doing it, I'm doing it for the sake of you and the child. I am never comfortable.
So Dorcas Adéyínká, ẹ ti mọ̀ pé màá play show fídíò yìí, voice note yìí, màá play lórí live show mi. Lọ́wọ́ á ní kí Yẹmisí náà add yẹn mọ́. Ok, message tó fẹ́ fún mi, ok, mo ń bọ̀.
Going out with you. You are not the type that somebody will go out with and you have peace. Never.
Ẹ rí i pé voice note tẹ́lẹ̀ ó kù, eléyìí tèmi ni oh, so grammar ni. So part one ti tán. Ẹ wò pé tó máa show part one film, ó máa dùn, ẹ máa fẹ́ wo part two lélẹ́yìí báyìí. Part two dẹ̀ harsh gan. So part two orí mi ni wọ́n padà tán everything sí báyìí, ẹ̀dá máa gbọ́.
Òun ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn téèyàn lè jáde pẹ̀lú tó máa ní peace. I am only doing this for the sake of your child and for the sake of yourself, for you to also be happy. But I can now see that you are taking advantage. What effrontery, what rights, what give you the guts that I am sitting down gently, you are spending time with your child? Ìwọ àti Priscilla ẹjọ́ jókòó lẹ́jọ́ ń ṣeré o. Ìwọ àti Priscilla ẹjọ́ jókòó lẹ́jọ́ ń ṣeré, mo lè jókòó separate mi jẹ́jẹ́, and you started taking my video. You tell me you are playing with me. You are not playing with me. God punish that play.
Ẹ̀rọ ti fídíò tí mi ṣò níjẹta tó ń sọ pé èmi ò kí ń gbọ́mọ mi ṣeré jáde, mi kì í sọ owó fọmọ mi, kì í ra shopping fọmọ mi. Orí fídíò yẹn báyìí wọ́n bá fẹ́ rí pé wẹ́pì wẹ́pì, well done.
God will punish that play. You are not playing with me. You don't have the right to take my video. You don't have any right to take my video. And the more you continue doing it, and the more you are digging your problem, the more you continue. Torí tó bá yẹ pé èèyàn tó rí ẹ pé tí òun ṣe pé orí ẹ kú, like tí òun yẹ pé ọpọlọ ẹ ó kú, tó bá yẹ pé orí ẹ pé, wàláì tàláì, òun ní máa ṣe àwọn nǹkan tó máa ń dùn mí. You will rather be doing something that will please me, not something that will trigger me or that will upset.
So kémi wá máa ṣe bí ọ̀dẹ̀, kí n máa ṣe bí òpònú, kí wọ́n máa jẹ owó mi lábẹ́lẹ̀, kí n máa náwó mi fún ẹ, kí n máa gbé jáde, kó máa play video game, kó máa wo movie, kó tún jẹ popcorn, kó tún jẹ kékeré, ká tún ra aṣọ, kí n tó ra everything, kó dé wá máa sọ fáwọn èèyàn pé èmi ò tọ́jú ọmọ mi, ì ṣe anything, mi ì raṣọ, mi ì sanwó school fees ọmọ. Wọ́n á máa wò bí ọ̀dẹ̀, kí n má ní evidence lọ́wọ́. Mo mọ̀ pé tó bá dé court, tó bá ń tojọ́lẹ̀, adájọ́ máa gbé lọ́wọ́ evidence dá evidence. Tó bá fi lè ní evidence ẹ̀hẹ́n dábì gbogbo nǹkan tó ń sọ orí ó jẹ́ mi, but without evidence, gbogbo yẹ fake ni, lie ni. But ó dá mi lójú, evidence kan tí mi fi wọ̀n wọ́n níjẹta lórí fídíò ibi tó jókòó tó ń tẹ fóònù, tá tó ra shopping, tí n tún gbá mọ́ mi ṣeré lọ́wọ́, tí n dẹ̀ mọ́ nǹkan tó ń gbẹ lábẹ́lẹ̀, tó ń gbà mí jẹ́, tó ń spoil ilé mi, tó ń gba career mi jẹ́, kí mi wá máa ya fídíò tí mi gbé jáde lọ́jọ́ Saturday gbàtà ṣe Easter Friday tán, mi mọ owó tí mi ná pẹ̀lú shopping tá a ṣe ní Shoprite. No more.
Me. I will not take anything from you. I don't take your video. Ever since you've been going out with Priscilla, I will not, even if it happens.
Ever since, ẹ gbọ́, ever since I've been going out with my daughter, wọ yìí náà ló ń sọ pé mi kì í gbọ́ ọmọ mi jáde, mi kì í ṣe kinní kan. Ever since, ever since. So fídíò tí mo wá kéèkì yẹn, kí n fi àwọn èèyàn evidence, ẹ wo evidence, ẹ wo proof o. Tó bá ti di ọ̀la, ọ̀la àbí ọ̀la, ọ̀la báwo, ọ̀la, ọ̀la, ọ̀la ní on the first, so two Friday màá lọ bank, màá print statement jáde láti òpè mi náà, màá print statement jáde láti òpè mi, màá print statement jáde. Ó tún wá ní bọ̀kún nǹkan tá a máa ń lọ, torí a máa ń lọ spa. Mi ní fans mi kan ní spa, eye weakness mi yẹn number one. A tún ní bọ̀kún tó wà ní ọ̀nà Ojú Ẹlẹ́gbà, mi tún ní eye weakness níbẹ̀. Eye weakness ẹlẹ́kẹta ní Ìdúmọ̀tà, ibi tí mo máa ń ra aṣọ fún ọmọ mi, fún daughter mi, tí mo máa ra bàtà fún daughter mi, mi ní weakness bẹ́ẹ̀. Mi ti ní eye weakness mẹ́ta shopping. Let's continue.
I will let you know. I will never take your video. I don't have your video on my phone. Olamide, I don't have one single of your video or your picture on my phone. It's because me, I don't do those things. I don't do such. But you continue doing it, I am fed up. And another thing I complain to you about over and over again, that I see that you're not ready to make amends. You are ready to take this girl out in the name that mo fẹ́ gbé ọmọ jáde. You are not knowing what this child is eating, what she. Ìgbà tó délé lánàá, ṣé kò jẹun? Ìgbà tó délé lánàá, ṣé kò jẹun? Ìgbà tó délé lánàá, ṣé kò gba fáànù sára tara fún ẹ? Okay, now you expect me to accept that you want to take the child out, right? Nothing to give her, nothing to say that, oh, my child, take this and manage for your upkeeping. You just want to take her out, use the opportunity to take my video, to take her video, to have something to prove. Ah, mo máa ń tọ́jú ẹ o, mo máa ń take responsibility ni. Fabu, let me tell you something. You can prove it to the world that you are doing something and you are not doing it. God is the rewarder of everything. God will reward you. Olamide, gbogbo effort tó o make láti máa múnú bí mi, gbogbo effort tó o make láti frustrate life mi, Ọlọ́run máa reward ẹ.
Tí wọn bá dẹ̀ rí ọkàn mi náà tó rí i pé mò ń gbìyànjú ni pé kò lè spend time pẹ̀lú ọmọ ẹ̀, tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, kọ́lọ́run reward mi, àbí tó bá yẹ pé ìdàkejì lèmi náà ṣe pé mò ń yàn táìlà, kọ́lọ́run reward mi, because I know in my heart that I am doing everything possible for you to spend enough time with your child, not for you to be videoing me. Jẹ́jẹ́ mi ni mo jókòó, I sit down separate place like this.
Ẹ jọ̀ọ́, tí tó continue voice note yìí, ẹ jẹ́ n pè màlẹ́ mi tí wọ́n bá ṣe sùn. That she's going to be one of my weakness. Ó dẹ̀ rẹ̀ mí o, ń ṣẹlẹ̀ oògùn mi tán ní kí tó wá sórí live. Oògùn yẹn ó ti ń ṣiṣẹ́ because I was bored. Ọlọ́run máa yẹ kí ìrònú kó pààyàn. Ọlọ́run máa yẹ kí ìrònú ṣe kí ni kó pààyàn. Ẹ ṣàìpé mọ́ mi tó ń bá tí sùn. Nǹkan tí mi ń là kọjá lórí Facebook yìí. Facebook. Facebook. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń ṣojú ayé, ó ń ṣẹlẹ̀ lórí Facebook o. Tó bá ṣe pé mi ì sí lórí Facebook, kọ́ ṣe gbogbo eléyìí máa máa ṣẹlẹ̀. Ah! Ọmọ, ó pọ̀ o. Ó pọ̀ o. Wèrè pọ̀ o. Ìrònú pọ̀. Àwọn ọlọ́mọ ìmọ̀ nǹkan tó ṣe. Àwọn ti sùn, I don't know. Because I'm trying to call her, I'm not sure. And number is not going. Jẹ́ pé second line wọn. Switch off. Switch off. Jẹ́ mi sí. Ó ṣàn wá ọ̀nà. Tó àtàwọn pípé fẹ́ gba life mi jẹ́. Ọlọ́run jẹ́ náà fún yín ṣe.
Sit down separate place like this and you sat down there to spend time with your child. The only thing I do is just to sit down calmly where I am. But no, you are not comfortable with it until you look for trouble, until you find trouble. I am even tired. Do you know the effort I make in making sure that you go out with your child? No man, no man, no woman, no woman that is responsible, that is strong in character will do everything.
Ọ̀rọ̀ yìí mi ti wá kíkẹ́ serious. Mr. Oyomi Hamzat máa bá mi dá sí. Yẹ́misí máa drag ẹ̀. Àjọ máa lọ gbẹnu sí mic nìbàdàn. I swear down. A ṣe máa lè ṣe kí ni? A máa gbẹnu sí mic nìbàdàn. Èmi àti ẹ máa lọ sọ́dọ̀ Mr. Oyomi Hamzat nìbàdàn. Wọ́n máa ṣe DNA test fọ́mọ mi. For me to confirm if truly ọmọ tó bí Fẹ́mi Ọlámídé ọmọ mi ni. Wàláì, nǹkan tó máa ṣe nìyẹn. Next movement, next movement nìyẹn. Next what smart movement. Máa lọ Ìbàdàn. Máa lọ Ìbàdàn. Máa dọ́dọ̀ Mr. Oyomi. Oyomi Hamzat máa débẹ̀. Platform mi kéré o, but platform tí wọ́n tóbi. But èmi kìíní yìí máa dọ́dọ̀ Mr. Oyomi Hamzat. I swear down.
That I'm doing in the name of father and daughter. No woman, because I know that ọkùnrin, obìnrin tó bá ti pàdé ẹ̀, ó ti pàdé rádaràda, ó ti pàdé òṣì, ó ti pàdé ìbànújẹ́ yẹn. I regret my life. I don't know what else I can say to you. The only luckiest thing in my life is God giving me my child. If not, Olamide, you are the worst person I have never experienced in my life. Àtijọ́ táláyé ti dáyé, mi ò ever experience rádaràda rí nínú ayé mi. Ìwọ ni first person tí mo ever experience rádaràda pẹ̀lú. Kí ló dé ṣọ́ọ̀fì ṣí ẹ ni? At the end of the day, up till now, I will send ₦1 sọmọdé, but mo fẹ́ gbé jáde láti lè prove point. Gbé jáde orí burúkú. Mo tún sọ fún ẹ, mo ní pé I am not comfortable in you spending money, lavishing money unnecessarily. I am after the well-being of this child, the well-being, how she sleep, how she eats, how she clothes, everything, even her responsibility for her education. Those are the things I'm after. Those are the things I am after, not the things of life. Gbémi jáde, gbémi.
N ti dé ọ̀dọ̀ Aládé Mr. Oyomi tẹ́lẹ̀.
About some years back. Ìgbà yẹn wọ́n ti ṣe Àgídìgbo FM. Ibi side Ìwó Road yẹn ló wà. Tí wọ́n bá ń lọ sí ọ̀nà Ìwó, ọ̀nà ọjọ́ ọ̀nà yẹn, ibẹ̀ ló wà báyẹn. Ní ìmọ̀yàn tó jẹ́ Mr. Oríyọmí Hamzat, bọ́n wọ́n sì gbé mi lọ sí ọ̀dọ̀ wọn rí. Níbo mi ti ń bọ̀ lọ́jọ́ yẹn, mi ń bọ̀ láti travel, wà ní mọ́tò. Ìgbà yẹn mi travel lọ sí Abuja, wà ní mọ́tò. Tí bá rántí kí ní incident tó máa ń ṣe mí yẹn, yàtọ̀ sí asthma yẹn, pé ogun jára sí òò máa naked. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi Ìwó Road nìyẹn. Tí bá rántí gáràjì yẹn, gáràjì yẹn ni gáràjì àwọn tó máa ń load mọ́tò Ìkòròdú ní Ìwó Road. Àwọn yẹn ló gbé mi lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat tó dùn mí fi wálẹ̀. Nígbà yẹn, Alhaji Oríyọmí Hamzat tó gbé mi sórí afẹ́fẹ́, wọ́n gbé mi lọ sí ọ̀dọ̀ àfá àwọn, tí bá rántí, tí àfá wọn ṣàdúrà fún mi. Nígbà yẹn, nǹkan tó kọ́kọ́ gbé mi lọ, condition yẹn nígbà yẹn, mi sì rántí ọdún yẹn. Nǹkan tó kọ́kọ́ gbé mi lọ nìyẹn. But lórí eléyìí, second one tó máa gbé mi lọ, mo fẹ́ lọ gbẹnu sí mic ni pẹ̀lú Yẹ́misí. Mo fẹ́ kó máa bi Yẹ́misí léèrè pé lóòótọ́, ṣé lóòótọ́ ni ọmọ tó wà lọ́wọ́ Yẹ́misí, Ṣọlámídé Sulaimon ló ní? Tí Yẹ́mi bá ní yes, èmi mi ní kàn ṣe DNA test. Ọlọ́run mọ̀ pé mi lówó, but àwọn èèyàn máa dáwọ́ fún wa, wọ́n máa ṣe DNA test. Tí result bá wá jáde, tó wáyé pé èmi Ọlámídé lèmi lọ́mọ o, màá ṣẹ̀ṣẹ̀ wá decide nǹkan tó máa ṣe. But tó wáyé pé èmi kọ́ mi lọ́mọ, ọmọ àlè ní Yẹ́misí bí fún mi, ló dẹ̀ wá cause problem yìí. Ọmọ mi tí mọ nǹkan tó máa ṣẹlẹ̀ máa yàn. Mi tí mọ̀.
Jáde jọ ṣọ́ fi ṣí ẹ ni, ṣọ́ fi ṣí ẹ ni, because now mo make effort just to keep myself calm, to be a nice mother as much as I can, but you are doing it each and every day to make my life miserable. God will reward you. Everything you are doing that you think that you are trying to make, you are a troublemaker, you are a problem maker, and God will reward you for that problem. Because if you don't like peace, you yourself, you don't have peace. Èèyàn tó bá like peace ló máa ní peace. Èmi mú ṣe wà, I have my peace and I love my peace. That's why I'm enjoying my life. But you see, like right now, you don't like peace and you like problem, and that's why you're not having peace. Because if you really want peace, we avoid the things that get me upset. I will not just sit down be videoing people unnecessarily. I don't do it to people. I am
Ẹ jọ̀ọ́, jẹ́ kí Yẹ́misí máa sọ̀rọ̀ lọ, kí n sáré lọ mú oògùn mi kí n lò. Màá mú wá síbẹ̀, màá lò ní ṣojú mi, màá lo oògùn mi ní ṣojú yín ẹ̀sìn mi bọ̀.
Not a lover of that. I was not trained like that to interfere in people's problem. You telling me, okay, gbé mi jáde lọ́jọ́ Sunday. I told you I don't have the time. I want to rest. You're telling me, so boyfriend ń gbé ẹ jáde. What's the fucking problem? Like, what's your business? I am tired. What's your business? What's your, like, how does that concern you? How is it your business? This is my private life. It is never your business to know how I do my thing and where I go. It's not your business. Even if I pàdé níta gan, kò kàn ẹ́, like, mi ò bá ẹ jáde. Torí ọmọ ẹ ni mo ṣe jókòó jẹ́jẹ́ mi peace. And if you don't call me, I will not. That is me. But now the ones you are even calling me, I'm not comfortable with. Now, ọmọ sìn, ó fẹ́ gbé jáde. We are not going out today because I'm going to church. And I'm not ready to go out. When I come back, my own is to make sure that I cook for them, they eat good food, and they have good rest. That is what I am after. I am not after gbé mi jáde, because gbé mi jáde is a problem for me when it comes to you. I don't know any other way. I don't know any other person. But when it comes to you, it's a big problem. And I'm tired. Olamide, I just, anytime I feel that, ah, kó má dàbí ẹni pé in terms of my own thinking, I should not affect Priscilla's future. But you, you're the problem. God will help you. God will help you.
Ẹ kálẹ́ o. Ah.
Mo ti parí show Yẹ́misí, conversation òun àti Dorcas. But àmọ́ nǹkan tí Kò yé mi bẹ́ẹ̀. Àrídó TV ó ń ṣe bẹ́gbẹ́ o, ó jẹ́ ń kọjá yẹ. Ìkìlọ̀ lèmi ń kìlọ̀ fún ẹ.
Ẹ lè fi rock summer tó jẹ́ native.
Mi ò mọ nǹkan tí o kọ o.
Àwọn native tẹ́ lè fi rock summer, tẹ́ lè fi rock summer tó mú yes, gbogbo ẹ̀ ló wà o. Ẹ pè mí o, owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n. Ẹ wo tó wà lọ́ọ̀kan mi yẹn, ó rock summer o. Mo dẹ̀ ní ní oríṣiríṣi designer, oríṣiríṣi colour. Òun ni mo ní aṣọ tẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn, lóríṣiríṣi ẹ̀ ló wà. Ojú òní tì yín o. Ẹ wá ra aṣọ o. Lágbára Ọlọ́run, àtún máa ríra wa láyọ̀ àtàláfíà. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Gbogbo ẹ̀yin tí a bá fẹ́ràn àwọn product tá à ń polówó, gbogbo ẹ̀ ló wà available o. Ẹ má wò pé Lady K ò display ni o. Àwọn spiritual items wa wà o, ó wà, ó wà, ó wà, ó wà, ó wà o. Ẹ̀hẹ́n. Bákan náà dẹ̀ ni product iléeṣẹ́ TL Natural Herbal, ìyẹn náà wà available o. Ẹ pè mí kí n bá yín send phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tì wá, mi ní wá gbogbo yín tì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan-an ni o. Ire